Mo ní á dára fẹ́mi àti yín. Now, ibo là ń lọ? Ibo la ti ń bọ̀? Ibo la dé? Ibi tá à ń lọ lónìí ni gbígbé ayé tuntun. Praise the Lord. Ìgbé ayé tuntun láti ní ọ̀run tuntun. Bíbélì yẹn fi yé wa nínú Revelation 21 verse 1 to 7 tá a kà nínú lẹ́sìn lónìí. Ó ní ohun tàyé ṣe, ohun tàtí ṣe kí ni o, ó ti kọjá lọ. Ohun tuntun, ohun ọ̀tun, òun ló fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Kí ni nǹkan àtijọ́? Ìgbé ayé ojú kan, ìgbé ayé máríàánú, ìgbé ayé àìlówó lọ́wọ́, ìgbé ayé àìníbàlẹ̀ ọkàn àtijọ́ ni. Ìgbé ayé ìpayín keke, ikú òjijì, ìsáré sínú lé, sáré jáde àtijọ́ ni. Ìgbé ayé owó, torí owó ayé ló ń bí èèyàn, ayé ló ń owó ni èṣù tó ń bí ènìyàn ṣubú. Owó, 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 Sunday máa ná kútọ̀, owó, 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 níbo la pa sí? Ẹ jẹ́ kí ìyẹn ṣe kí ni o, kó kọjá lọ. Praise the Lord. Ọjọ́ Sunday yẹn gan la máa gbàlejò. Ọjọ́ Sunday a máa late dé church. Ẹ jẹ́ kí ẹ ṣe kí ni o, ó kọjá lọ. À ń lọ sórí òkè báyìí. Ẹ jẹ́ ká gbé ìgbé ayé tuntun. Báwo ló ṣe lè gbé ìgbé ayé tuntun? Hallelujah náà. Àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ ní agbára ẹ̀mí mímọ́. Èmi àti ẹ gbọ́dọ̀ ní agbára ẹ̀mí mímọ́. Tí a bá lọ wo ìwé Act of Apostles 19 verse 6, kí ló sọ mẹ́ẹ̀? Àrí Paul Apostoli má Act of Apostles 19:6. Paul, huh?
Nígbà tí Paul sì gbé ọwọ́ rẹ̀ lé wọn. Nígbà tí Paul sì gbé ọwọ́ rẹ̀ lé wọn.
Hallelujah.
Hallelujah.
Nígbà tí Paul Apostoli tó gbé ọwọ́ rẹ̀ tó gbé lé àwọn ìránṣẹ́ ọmọ ẹ̀yìn tó bá pàdé yìí, yes.
Ẹ̀mí mímọ́ sì bà lé wọn.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ṣe kí ni o? Ó bà lé wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí fọ, wọ́n bẹ̀rẹ̀ sí sọ èdè, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́. Iye wọn tó ti kú, ó bẹ̀rẹ̀ sí ṣe kí ni o? Ó bẹ̀rẹ̀ sí ṣí. Ojú wọn tó ti dì, ó bẹ̀rẹ̀ sí ríran. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò mọ̀ wípé, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò tí ì wá ìdí ara wọn kán mọ bí ara wọn bí wọ́n ṣe rí. Ṣùgbọ́n ńgbà tí wọ́n wádìí ara wọn tí jí Paul Apostoli gbọ́wọ́lé wọn, iye wọn ṣí, wọ́n mọ ohun tó dára sí èyí tí kò dára. Wọ́n mọ ohun tó yẹ ká ṣe sí ohun tó yẹ ká ṣe. Bí lè sọ pé ńgbà tí agbára ẹ̀bùn ẹ̀mọ́ bá bà lé yín, ẹ̀yin yóò ṣe kí ni o?
Ẹ̀yin yóò gba ẹ̀mí mímọ́.
Ẹ̀yin yóò kí ni? Yíra bìkà. Bẹ́ẹ̀ ni, tí ẹ̀mí Ọlọ́run bá wọnú èmi àti ẹ, wàá mọ ohun tó yẹ kó ṣe, wàá mọ ohun tí ò yẹ kó ṣe. Sọ pé Jésù Kristi, gba agbára ẹ̀mí mímọ́ rẹ̀ wọ̀ mí.
Jésù Kristi, gbàgbára ẹ̀mí mímọ́ rẹ̀ wọ̀ mí.
Kí n lè mọ rere yàtọ̀ sí búburú. Nígbà tí agbára ẹ̀mí bá bà lé ènìyàn, àṣẹ Ọlọ́run á wọnú ayé ẹ̀, agbára á wọnú ayé ẹ̀, á di àtúnbí nínú Jésù Kristi. Kò di fáà wípé mo jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ló gbàgbára ẹ̀mí mímọ́ o. Kò ní pé torí pé mo ti ń wàásù, mo ti nágbára ẹ̀mí mímọ́, mo ti ń lídìí àdúrà, mo ti gbàgbára ẹ̀mí mímọ́, mo ti ń ṣe àkóso, mo ti nágbára ẹ̀mí mímọ́. No. Nígbà tí a bá rí àmì Ọlọ́run ní ara rẹ, tí a rí pò ń so èso rere, ìrìn àjò rẹ ó jẹ́ ìrìn àjò tí ọmọ Ọlọ́run. Ìrìn àjò rẹ ó ti kúrò nínú ìwà tàtijọ́, ó ti bẹ̀ sí ìwà ọ̀tun, ìwà ọmọ Ọlọ́run. Ìgbà yẹn la lè pè é ní wípé o ti ní agbára ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ìgbà kan mo ti ṣe léyìí rí, mo lọ lé babaláwo, mo lọ lé oníṣègùn, mo lọ lé yẹ̀míwò kiri ìgbà àtijọ́. Ṣùgbọ́n ní ìsinyìí, nígbà tí mo mọ̀ pé Jésù Kristi òun ni agbára ẹ̀mí mi, mo ti mọ̀ ọ́, ó ti di àtúnbí nìyẹn, ó ti gba agbára. Àwọn tí Paul Apọ́sítélì gbọ́wọ́lé lórí yìí, nígbà tí wọ́n ti mọ̀ kan, ó ní nígbà kan mo ti ṣìnà, nígbà tí aládùúrà dáyé o, ayé mi dọ̀tun, èé mo yọ̀ o. Nígbà tó ti mọ̀ ìlànà yìí, ìgbà yẹn ó ti sọnù bí ajá, Ṣùgbọ́n tó ti mọ ìlànà yìí, tá a ti pè sínú ìjọ pẹ̀lú Kristi, ó ti mọ Ọlọ́run, Ọlọ́run ti mọ̀ ẹ́, ó ti ń jẹ́ Ọlọ́run rẹ, ìwọ sì ń jẹ́ ọmọ rẹ̀. Hallelujah. Má tún padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Ǹjẹ́ èmi ti gba agbára Ẹ̀mí Mímọ́? Ǹjẹ́ ìwọ ti gba agbára ẹ̀bùn Ẹ̀mí Mímọ́? Bó o bá ní agbára ẹ̀bùn Ẹ̀mí Mímọ́, o ò lè gbé ìgbé ayé tuntun, o ò dẹ̀ lè dé ọ̀run tuntun. Praise the Lord.
Hallelujah.
Ẹ̀ka abẹ̀yẹ tó máa verse yẹn kan ní fẹ́ gbé o.
Nígbà tí Paul sì gbọ́wọ́ rẹ̀ lé wọn, Ẹ̀mí Mímọ́ sì bà lé wọn.
Gbàtó gbọ́dọ̀ ẹ̀ lé wọn tán kọ́. Kí ló bà lé wọn yìí?
Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó bà lé wọn. Ẹni tẹ́mi Ọlọ́run bá bà lé kò ní ṣe àgbèrè. Tẹ́mi Ọlọ́run bá tọ́ ẹ tó gbé ẹ wọ̀, ò ní bá tọmọlàkejì ẹ jẹ́, ò ní sọ̀rọ̀ ọlọ́kẹ́jẹ ní àìdá, ò ní jí nǹkan ọmọlàkejì ẹ gbé, ò ní máa wà níbi wọ́n ti ń ṣe àbòsí, ò ní wà nídìí pé kí iṣẹ́ Ọlọ́run ṣe ó ṣe kí ni o kó bàjẹ́. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbé ìgbé ayé ọ̀tun, ká ní agbára ẹ̀bùn mímọ́. Ibi tí wọ́n kà fún wa ní èní yẹn gangan, kí ni verse 3 sọ fún wa ń bẹ̀?
Mo sì gbọ́ ohùn ńlá kan
Ó ní òun gbọ́ ohùn ńlá kan.
láti orí ìtẹ́ nì wá.
Ẹ̀jọ̀ kí o tó lè gbọ́ ohùn yẹn, kí ló ní mà?
Ń wí pé.
Hallelujah. Ẹ́ ó ní agbára ẹ̀bùn mímọ́. Agbára ìmọ̀ ẹ̀kọ́ lè tèmi àti sáré fún nísìn. Ó ń lọ sórí òkè béèrè fún agbára àkọ́tún, ìjìnlẹ̀ agbára, agbára iná tí ó ṣò lè gbámú, agbára àgbàṣẹ àdúrà, agbára tó lọ́ọ́ fi di wòlíì ààrẹ fúnra rẹ̀, tó fi máa di wòlíì ààrẹ tí èkó ọmọ sáré kiri sọ́dọ̀ wòlíì kiri. Praise the Lord.
Hallelujah.
Yes. Ṣá kí ló wí?
Ń wí pé, kíyèsí.
Kíyèsí.
Àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn.
Hallelujah. Ẹ́
Àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn.
Àwọn ènìyàn, yes.
Òun ó sì máa bá wọn gbé.
Hallelujah.
Hallelujah.
Nígbà tó bá ti pe Ọlọ́run sínú ayé ẹ, tó ti gba agbára sínú ayé rẹ, Ọlọ́run á máa bẹ́ ẹ rìn, á máa bẹ́ ẹ wọlé, á máa bẹ́ ẹ jáde, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá. Bí ìta máa mu ẹ̀jẹ̀, ẹ̀mí yẹn máa darí ẹ, ò ní jáde. So Ọlọ́run fẹ́ ká gbégbé ayé ọ̀tun. Kí ni verse 5 sọ?
Ẹni tí ó jókòó lórí ìtẹ́ nì sì wí pé.
Ẹni tó jókòó lórí ìtẹ́ ní wípé.
Kíyèsí.
Yes.
Mo sọ ohun gbogbo di ọ̀tun.
Ó náà ti sọ ohun gbogbo di ọ̀tun.
Ọ̀tun.
Ẹ ká yẹ dúró. Ẹ já sọ fún Ọlọ́run. Olúwa gbé mi wọ̀. Olúwa ró mi ní agbára. Mo fẹ́ di àtúnbí. Mo fẹ́ di ẹni ọ̀tun. Mo fẹ́ di ẹni akọ nínú ẹ̀mí mímọ́. Ó yá gbé mi wàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ lónìí. Mo fẹ́ gba agbára ọ̀tun lónìí. Kí n lè gbé ìgbé ayé tuntun, kí n lè ní ọ̀run tuntun lónìí. Ẹ̀mí mímọ́ yá gbé mi wọ̀ lónìí. Olúwa ró mi ní agbára. Ọ̀pọ̀lọpọ̀ gbàdúrà, ó dẹnu pọ̀. Ah, ó tí ì gba agbára, ó tí ì gba agbára. Gbàdúrà kó lè gba agbára. Sọ̀rọ̀. Jésù Olúwa wa.
Àmín.
Ó yá nawọ́ yẹn sókè, sọ fún Ọlọ́run. Sọ wípé àṣẹ o, agbára o, iná o, iná o, agbára o, àṣẹ o, ó yá bọ́ọ̀lù mi, ó yá wọnú mi, sọ mí di akọni jagunjagun Ọlọ́run.
Àṣẹ o. Agbára.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù, ẹ̀mí mọ́ o, iná o, àṣẹ o, agbára o, agbára o, àṣẹ, iná o, ó yá bọ́ọ̀lù mi, ó yá bọ́ọ̀lù mi kó wọnú mi lọ, ó yá gbé mi wọ̀, sọ mí di jagunjagun Jésù Kristi, kí n lè di àtúnbí, sọ mí di ẹlẹ́gbára nínú yín, Jésù Olúwa wa.
Jésù wa.
Jókòó. Amen.
Amen.
Now, níbi tí wọ́n kà fún wa yẹn, Olúwa ní pé òun fẹ́ sọ wá di ọ̀tun. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún wa ní wípé tó a bá ti di ẹni ọ̀tun, àkọ́kọ́ ni wípé òun á jẹ́ ní ìṣíwájú fún wa, òun á jẹ́ ní ìkẹyìn fún wa, òun á máa bá wa lọ, òun á máa bá wa bọ̀, á lọ òkè láyọ̀, á sọ̀ ní ayọ̀, ọfà ò ní bà wá. Yes.
Ẹni tó jókòó lórí ìtẹ́ nì sì wí pé.
Yes.
Kíyèsí.
Kíyèsí.
Mo sọ gbogbo di ọ̀tun.
Ó ní òun sọ gbogbo di ọ̀tun.
Ó sì wí fún
Ó sì máa gbàdúrà, Olúwa fún mi ní agbára ọ̀tun.
Kí n lè gbé ìgbésí ayé ọ̀tun. Olúwa, fún mi ní agbára ọ̀tun kí n lè gbé ìgbésí ayé ọ̀tun. Bí o bá ní agbára ọ̀tun, ṣe bá tó fẹ́ ṣe Elí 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 tó ṣubú lulẹ̀ o, ìyẹn kọ́ o. Èèyàn lè jẹ́ wòlíì kó má ní agbára ẹ̀mí mímọ́, kí áńgẹ́lì tó ń bá ìrìn àjò kó ti sá kúrò lọ́dọ̀ ẹ̀. Rẹ́bì ẹlòmíì lè jẹ́ àfàdúrà jagun, kí áńgẹ́lì ẹ̀ kó ti di rádaràdà mọ́ ní ara. Ẹlòmíì lè jẹ́ adarí ìjọ, adarí ẹgbẹ́, olórí ilé, kí áńgẹ́lì ẹ̀ kó ti kúrò lọ́dọ̀ ẹ̀, kí áńgẹ́lì ẹ̀ tó lágbára kó ti di aláìní agbára. Tó ń dìde dúró, tó sọ fún Ọlọ́run, dìde, dìde gì. Olúwa, sọ mí di iná. Olúwa, gbé mi wọ̀ lónìí, sọ mí di àtúnbí nínú ẹ̀jẹ̀ Jésù kí n lè di ẹni ọ̀tun lónìí. Àdúrà orúkọ Jésù. Olúwa, sọ mí di iná, sọ mí di àtúnbí lónìí kí n lè di àtúnbí nínú Jésù Kristi. Olúwa, ró mi ní agbára kó o gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀ lónìí, sọ mí di alààyè. Jésù Olúwa wá. Ẹ jẹ́ kí a jókòó. Ó yá, kí ló wí mà?
Ó sì wí fún mi pé, kọ̀wé rẹ̀.
Ó sì fún mi pé, Kọ̀wé rẹ̀.
Nítorí ọ̀rọ̀ wọ̀nyí
Ó ní ká kọ sílẹ̀, yes.
òdodo àti òtítọ́ ni wọ́n.
Òdodo àti tọ́nà, yes.
Ó sì wí fún mi pé, Ó parí.
Lórí. Wọ́n ní ó parí. Yẹn ní wípé wàhálà èmi àṣẹ kí ni ó parí.
Èmi ni Alpha.
Sọ pé ìbànújẹ́ mi parí.
Ìbànújẹ́ mi parí.
Òfò parí.
Òfò
Ìnira parí. Ikú ìjì parí.
Ikú ìjì parí.
Ìbànújẹ́ parí.
Ìbànújẹ́ parí.
Kò sí kò sí kúrò nínú ayé mi.
Tí kò sí kúrò nínú ayé.
Mo gba agbára ọ̀tun.
Mo gba agbára ọ̀tun.
Yes, lówí.
Èmi ní Alpha àti Omega.
Ó ní òun á jẹ́ Alpha àti Omega fún wa, òun á jẹ́ níṣíwájú ẹni ìkẹyìn, òun á jẹ́ balógun wa, òun á jẹ́ bàbá wa, àwa náà á jẹ́ ọmọ ẹ̀. Àwa tí ò ń gbẹ ohun rere ń gbẹ tí ò tí tó wa ní ọwọ́, òun á fún wa ní omi ìyè mu ní ọ̀fẹ́ láì dí iyelé lórí. Ìwọ tó ń wọ́kọ rere, Olúwa náà á fún ẹ lọ́kọ rere. Ìwọ tí ò ń wọ́ ìyàwó rere, Olúwa náà á fún ẹ ní aya rere. Ìwọ tí ò ń wọ́ ọmọ rere, Olúwa náà á fi fún ẹ. Ìwọ tó ń wá pé kó máa tà, kọjá ẹ máa tà yẹ̀rìyẹ̀rì, kó o rí èrè níbẹ̀, Ọlọ́run náà wọ́n á fi fún ẹ. Ìbùkún Ọlọ́run ló mú ní ìlà láìsí làlá nínú ẹ̀. Praise the Lord.
Hallelujah.
Ẹlòmíì lè máa pàtẹ láti bí àárọ̀ láti fẹ̀rẹ̀ kó látàrí òdàlẹ́ kó má tà, kó jẹ́ ẹni tó kàn tiẹ̀ sílẹ̀kùn fún wákàtí 2 péré, á tà jùlọ. Ìbùkún Ọlọ́run nìyẹn. Olúwa náà òun á yá ìbùkún Olúwa, òun á dì wá mọ́, òun á fún wa lómi yèmú ní ọ̀fẹ́. Yes.
Ìpilẹ̀ṣẹ̀ àti òpin.
Yes.
Èmi ò sì fi omi ìyè fún ẹni tí òǹgbẹ ń gbẹ.
Àwa tí à ń béèrè nǹkan, tí à ń sunkúnlé lórí, tèmi náà sunkúnlé lórí, tí wọn náà sunkúnlé lórí, ó náà òun á pa òun gbẹ yẹn, òun á fún wa ní omi ìyè, omi ìfọ̀kànbalẹ̀, omi àlùbáríkà, omi àánú, omi ojúrere, omi ìtẹ̀síwájú, omi tí èèyàn máa mọ tó máa máa bá wọn tí wọ́n ti ṣàṣeyọrí tó ń jẹun, èèyàn máa bá wọn jẹ́ ń bẹ̀. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run kò ní yẹ̀ ní ayé mi àti yín.
Àmín Jésù.
Praise the Lord.
Hallelujah. Láti orísun omi ìyè lọ́fẹ̀ẹ́.
Yes.
Èmi ò bá ṣẹ́gun.
Ó ní ẹni tó bá ṣẹ́gun Praise the Lord.
ni yóò jogún nǹkan wọ̀nyí. Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Bíbélì yẹn sọ wípé ẹni tó bá ṣe kí ni o, ẹni tó bá ṣẹ́gun. Sọ pé èmi yóò ṣẹ́gun ayé.
Èmi yóò ṣẹ́gun ayé.
Èmi á ṣẹ́gun ayé.
Èmi á ṣẹ́gun ayé.
Báwo ló ṣe lè ṣẹ́gun ayé ni pé nípa agbára ẹ̀mí mọ́. Tó o bá ti gba agbára ẹ̀mí mọ́, o ti di àtúnbí, o ti gbégbé ayé tuntun nìyẹn. Èmi àti ẹ nílò agbára, èmi àti ẹ nílò iná, èmi àti ẹ nílò àṣẹ tá a máa máa pa fún àwọn ẹ̀mí òkùnkùn, wọ́n fi máa máa wárìrì níwájú wa, tí àwọn ẹ̀mí burúkú fi máa sá fún wa, tí ayọ̀ fi máa wọlé wá. Gbogbo alágbára tó ní pé ò ní gòkè yẹn, agbára àti àṣẹ tó nílò láti borí wọn, ọ̀run á gbé wèmí àti ẹ̀.
Àmín Jésù.
Èmi àti ẹ nílò agbára, a nílò àṣẹ. Ó ní ọmọ aláṣẹ ni wá.
Ó ní ká máa pàṣẹ, òun á dẹ̀ jẹ́ kó máa ṣe kí ni o, kó máa rí bẹ́ẹ̀. Ẹ wo obìnrin Samaria, obìnrin ará Samaria tí Jésù Kristi bá wí pé kó fún un lómi mu. Jésù Kristi ń rìn bọ̀, ó ti rẹ̀ ẹ́, ó fẹ́ mu omi, ó bóbìnrin yẹn ló ti ń fa kànga. Ó níjọ fún mi lómi. Ó wà níwèé jọ́ ó fi ṣakọ, kò fún lómi yẹn. Jésù sọ fún wípé ìbá jẹ́ pé ìwọ mọ ẹni tó ní kó fóun ní omi, ó bá ti fún, ìbá ti fún ẹ ní omi ìyè mu ní ọ̀fẹ́. Ẹ̀yin ìjọ ìpìlẹ̀ Kristi, ǹjẹ́ èèyàn bá mọ ẹni tó fẹ́ fún yín lómi ìyè yìí, ẹni tó fẹ́ tán ìṣòro yín yìí, ẹ̀yin ìbá ti máa ṣe déédéé nínú ìsìn Ọlọ́run, ẹ̀ bá ti máa bọ́ ṣe ń fún Ọlọ́run ní nǹkan, ẹ̀ bá ti máa bọ́ ṣe ń náwó sí ilé Ọlọ́run. Orí òkè tó ń bọ̀ ní ká dáwó 200 lẹ̀ lómi ìdá, ò bá ti mọ̀ pé ah, mo gbọ́dọ̀ ṣe fún Ọlọ́run. Bó o bá ṣe fún Ọlọ́run, Ọlọ́run á ṣe fún mi ní ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Mọ́níkà wo John 4 yẹn, John 4, kí ni 10 yẹn sọ? Ẹ bá mi wò ó. John 4:10. John 4:10.
Jésù dáhùn.
Yẹ kí èmi náà ṣe o. Yes.
Jésù dáhùn.
Jésù dáhùn, kí ló wí?
Ó sì wí fún un pé, Ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run.
Kí ló fún? Ìbáyé pé wọ́n mọ ẹ̀bùn Ọlọ́run. Ta ni Jésù ń bá wí yẹn?
Obìnrin yẹn.
Ẹ́?
Obìnrin yẹn. Ará Samaria.
Ó yá, ẹ bẹ̀rẹ̀ láti 7 yẹn, ẹ bẹ̀rẹ̀ láti 7 torí kó lè yé wọn.
Ok. Obìnrin kan ará Samaria sì wá láti fa omi.
Yeah. Ṣé ń gbọ́?
Jésù wí fún un pé, fún mi mu.
Fún mi lómi mu.
Nítorí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ti lọ sí ìlú lọ ra oúnjẹ.
Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ti lọ rọ oúnjẹ wá bọ̀ tó ti rẹ Jésù Kristi síbi tó gbé wà yẹ̀yẹ́.
Nígbà lobìnrin ará Samaria náà wí fún un pé, Èé ti rí ìwọ tí í ṣe Júù
Kí ló wí o? Òun ní kí ni èmi á ṣe pẹ̀lú ìwọ àti Júù? Yes.
fi ń béèrè omi mu lọ́wọ́ mi?
Lóbi mu, yes.
Èmi tí í ṣe obìnrin ará Samaria.
Yes.
Nítorí tí àwa Júù kì í bá àwọn ará Samaria lò pọ̀.
Ṣe àti rí pé ọ̀tá wà láàrin wọn nìyẹn? Praise the Lord. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ burúkú ló ti ayé lẹ́nu ẹ̀ yẹn. Kò dẹ̀ mọ̀ wípé ẹni tó máa ṣe wọn ní oore lóde iwájú òun yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ pé pàtàkì bá dé tó fẹ́ ṣe wá lóore báyìí, ìgbà ìlà máa misbehave níwájú ẹ̀, ìgbà ìlà máa bẹ̀rẹ̀ sí ní bú, ìgbà ìlà máa rí pé ojú ẹ̀ yọ kọ̀m̀bọ̀. Yes, ní àárín yẹn ẹ ti rí wípé ìfẹ́ ò sí láàárín ará Samaria àti ará Júù. Obìnrin ará Samaria sọ fún Jésù wípé kí ni wá ṣe mí àti tiẹ̀? Kí ló kọ èmi àti ẹ papọ̀? Èwo ni eléyìí? Ṣé ìjọ ìpìlẹ̀ Kristi papọ̀ mọ́ ìjọ Ṣàpọ́n ni? Lórúkọ Jésù, gbogbo ẹ̀mí àìnífẹ̀ẹ́ ọ̀run àtẹ̀rì lónìí.
Àmín Jésù Kristi.
Yes, mo ń gbọ́ kí ni Jésù wí bẹ́ẹ̀ mà.
Jésù dáhùn.
Yes.
Ó sì wí fún un pé, ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tó wí fún ọ pé, fún mi mu, ìwọ ìbá ti béèrè lọ́wọ́ rẹ̀.
Yes. Hallelujah.
Hallelujah.
Àwọn àjọ ìpìlẹ̀ Kristi aládùúrà. Hallelujah.
Hallelujah.
Ṣé a fẹ́ débi gíga?
Bẹ́ẹ̀ni.
Ṣé a fẹ́ débi tó dára?
Bẹ́ẹ̀ni.
A fẹ́ máa bá àwọn ọba jẹun.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ máa jẹun láàárín àwọn aláṣeyọrí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwa náà ká fúrúgbìn ẹ̀. Ẹ ká gbé ìgbésẹ̀ ẹ̀. Obìnrin ará Samaria yìí kò tí ì gbé ìgbésẹ̀, iye ò tí ì ṣí. Nítorí pé kí ni? Agbára ẹ̀mí ò tí ì wọnú ayé ẹ̀. Tágbára ẹ̀mí ẹ̀ wá wọnú ayé rẹ̀ ni á mọ̀ wípé ah, ẹni tó ń bá mú sọ̀rọ̀ yìí, ó jẹ́ àkàndá ènìyàn, jẹ́ ń fún un ní omi mu. Ìbájẹ́ pé àwọn ìjọba Kristi mọ Ọlọ́run tí à ń sìn lórí òkè yìí, a ní máa dá ₦200 láti bí last year tó ti ń bá wa sọ. Ìbájẹ́ pé àmọ́ Ọlọ́run tí à ń sìn, ọba tó yẹ ká kúkú òjijì, ọba tó ń pè mí àti ẹ mọ́, tó ń tọ̀sí sí èmi àti ẹ, tó ń ṣọ́ ẹ, tó ń gbàdúrà èmi àti ẹ, ọba má ₦200, ọba má dá 1,000, wọ́n ní kó dá 10,000, ó dá ₦200. Lórúkọ Jésù Kristi, iyè rẹ máa ṣí o.
Àmín Jésù Kristi.
Ọlọ́run máa ṣí ẹ níyè o.
Àmín Jésù.
Ìwọ tẹ̀ fi dọ́lọ́run wò ná pé ńgbà tí n bá ṣe eléyìí, ìwọ Ọlọ́run, Pàṣẹ fún Ọlọ́run, Olúwa, kó tó péjọ báyìí, ó ti dáyé báyìí, orí pé gbogbo tí mo ní mo kọ́lẹ̀ yìí o, Olúwa bùkún mi ní ọ̀pọ̀lọpọ̀. Èmi náà fẹ́ ṣe àṣeyọrí, èmi náà fẹ́ máa bá àwọn ọba jẹun, èmi náà fẹ́ gbégbé ayé ọ̀tun, fẹ́ máa jẹun láàárín àwo. Ò bá dáwó ẹ̀, ò bá máa dáwó sílé Ọlọ́run, ò ní máa dá 20 20 naira, ₦50 gan, owó babiya ńlá, àṣírí yàbò babiya ńlá ni. Lórúkọ Jésù, gbogbo aṣọ ojú kan lára èmi àti ẹ, ọ̀run fàyàdà.
Àmín Jésù Kristi.
Jẹ́ ká gbàgbé yẹn yóò tún. Kí ni obìnrin yẹn ní bàbá sọ?
Obìnrin náà wí fún un pé, Ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí ìwọ fi fa omi, bẹ́ẹ̀ ni kànga náà jìn.
Ló wí. Ọ̀gbẹ́ni. Ó ní kànga yìí jìn.
Níbo ni ìwọ gbé ti rí omi ìyè náà?
Níbo ló tiẹ̀ tí wá gbé rí omi ìyè tó fẹ́ fòun gan? Àbí kí ló tiẹ̀ ń bá òun sọ ná? Aláràkà wá bí bọ́ sí jàre, omi wo ló ń bá òun sọ? Ó tiẹ̀ mú ó ní fọ́n fi fọ omi náà. Yes.
Ìwọ pọ̀ ju Jacob bàbá wa lọ bí?
Ṣé ojú Jacob lọ ni?
Ẹni tó Ẹni tó fún wa ní kànga náà, tí òun tìkára rẹ̀ mu nínú rẹ̀, àti àwọn ọmọ rẹ̀ àti àwọn ẹran rẹ̀.
Jacob ló ní kànga yẹn. Yes. Tóun, yes.
Jésù dáhùn, ó sì wí fún un pé, ẹnikẹ́ni tó bá mu nínú omi yìí.
Ó ní Mo fẹ́ mu jẹ nínú rẹ̀ o, mo fẹ́ mu nínú rẹ̀ kí n lè yè. Ọ̀rọ̀ rẹ̀ dàbí igi àjàrà o, tàgbìn sétí pa odò tó ń ṣàn. Ọ̀rẹ́ mi, má ro ara rẹ pin wípé ò lè ṣe rere mọ́. Má ro ara rẹ pin wípé wọ́n ń dá owó mi ò rówó dá. Ṣé ìwọ jẹ́ Ọlọ́run ni? Tó o bá tọrọ fún agbára ẹ̀bẹ̀ mímọ́, agbára tí ń múni kúrò lójú kan bọ́ sí ipò tó dára, sí high level. Tó o bá ti mú agbára ẹ pé wà, tó o béèrè fún, tíyè rẹ ṣí, wà rí pé ipò ojú kan tó wà yẹn o máa kúrò. Kí ló ṣe sọ́bìnrin Samaria yẹn?
Ó ẹnikẹ́ni tó bá mu nínú omi yìí, òǹgbẹ yóò sì tún gbẹ.
Yes. Ó ní Jésù ó sọ fún mi pé omi ìyè tó ń béèrè lọ́wọ́ ohun tó ń sọ yìí, tó o bá mu nínú ẹ̀, ò ní pòǹgbẹ mọ́, ò ní máa pé kò sí kò sí lónìí, kò sí lọ́la, kò sí lọ́túnla. Ẹ̀dá 1,000 òní ₦200 dá, ẹ bọ́ta ẹ̀dá ₦200, àrí ₦50 dá. Olúwa ní pé ò ní kígbe kò sí kò sí mọ́.
Amen.
Ò ní kígbe ẹ̀ mọ́. Yes.
Amen. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá mu nínú omi tí èmi ò fi fún
Yes. Tó o bá lè mu omi yẹn náà là ń gbìn yìí o, òun là ń gbìn fún wa yìí, ọ̀rọ̀ náà là ń sọ yìí. Ibo ló bọ́ sínú ọkàn tiẹ̀? Ṣé ó bọ́ sí ibi tó dáa ní ọkàn ẹ? Ṣé ó bọ́ sí ibi tó dáa nínú ọkàn tèmi? Ṣé kìí ṣe pé òdì ló gbà? Yes.
Òǹgbẹ kì yóò gbẹ mọ́ láéláé.
Òǹgbẹ ò ní gbẹ.
Ṣùgbọ́n omi tí èmi ò fi fún un yóò di kànga omi nínú rẹ̀.
Praise the Lord.
Yóò máa sun sí ìyè àìnípẹ̀kun.
Ẹ jẹ́ jókòó. Eléyìí ni ìlérí àti májẹ̀mú fún àwa tá a gba Ọlọ́run gbọ́, tí a sìn ín tọkàntọkàn, tí a gbé ìhámọ́ra ogun Ọlọ́run wọ̀, tá a ṣetán láti ṣe fún Ọlọ́run, tá a ṣetán láti di àmúre wa, pàápàá jùlọ lórí òkè tá ń lọ yìí, tá a ṣetán láti fi ara jìn fún Ọlọ́run, láti fowó wa fún Ọlọ́run, láti fi ara wa sìn fún Ọlọ́run. Ẹ wo gbogbo àyíká yìí, ẹlòmíì ò tí gbà àyíká yìí rí láti jìn fẹ́ra rẹ jìn fún Ọlọ́run. Báwo ló fẹ́ ṣe kó o lè mú nínú mi ìyè yìí? Iṣẹ́ ẹ ló máa determine ẹ̀. Iṣẹ́ tèmi ló máa determine ẹ̀ pé ṣé mo fẹ́ bọ́ sí ayé tuntun. Ẹ̀kọ́ rí wípé ẹni tí ò lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ láyé pé ó ṣẹ́ṣó, ẹ̀kọ́ rí pé ìgbé ayé ṣe kí ni o, ó change, ó change. Ìgbà tá à ń sọ yẹn, ohun àtijọ́ ṣe kí ni o, ó ti lọ. Ẹ já dìde dúró, ẹ jẹ́ ká gbàdúrà. Ó nílò agbára, ó nílò àṣẹ, ó nílò iná